Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, special announcement, please, in case you have not been served, ẹ jẹ́ ká mọ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gún iyán ni, a ní ẹ̀wà àti dòdò. Jokes apart, please, mi ò fẹ́ gbọ́ mi ò ró jẹjẹ party yẹn. By the grace of God, we have everything surplus. Ladies and gentlemen, the dance floor is about to get open for the celebrant of the day. We want to have the celebrants dance. We want to have the celebrant dance. Please, ẹ jọ̀ọ́, ẹ̀yin paparazzi, ẹ bá wa record látẹ̀yìn chair tó wà wájú yìí. Ẹ ń tẹ àwọn èèyàn mọ́lẹ̀ bẹ́ẹ̀ ṣe ní tripod gbogbo wọn lórí. Please move to the back. Make way, please. We beg in the name of God. All right, all right. If you misplace your bracelet, ẹ wá rí mi pẹ̀lú proof of ownership. Thank you.
Mr. Nia, we go to go. Seriki Fuji, personal, original. Mr. Proper, Aláyélúwà, Alhaji King Sugar, Alawadé Flavour, Ọláyínká, boss, over to you. Let's go.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.